Johnson, wọ́n rí bí èèyàn burúkú. Ó fira ẹ̀ lẹ̀, ìyá ẹ̀ lọ sí many things ẹ̀ ló lọ sí, ṣé wọ́n appreciate ẹ̀?
Wọ́n tiẹ̀ ní wọ́n ní yìí tó dé, wọ́n ló ti ń sọ̀rọ̀ jù, wọ́n ló ti ń sọ̀rọ̀ jù. Kí lẹ́yìn fi lẹ́yìn náà ń gbọ́? Kí lẹ́yìn sọ sílẹ̀?
Ah, ṣe rí àwọn ó ní mo ti sọ̀rọ̀ fún yín pé ìlú tá a ti wá àníbi tí ò bá ti sífẹ̀ẹ́, nǹkan kò ní dàgbà. Ẹni tẹ́ ẹ̀ bá fẹ́ràn àlọ́ ò ṣeé ṣe fẹ́ni tí ò fẹ́ràn ẹni. N tó ń bring gbogbo, ok, kí ni nǹkan tó ń sọ tó pọ̀ jù lórí ẹ má fi ìyà jẹ ìran mi, ẹ kó wa sínú gómi ìfẹ́ owó, ẹ jẹ́ ká jọ lọ ṣe nǹkan báyìí, ṣó ti pọ̀ ju ẹjọ́ nítorí Ọlọ́run bọ àwọn èèyàn tó jẹ́ pé àríjẹ nídìí mọ̀dàrú ni wọ́n. Ẹ fún wa 100 billion, ẹ rí i pé kinní kan a máa take everything over, everything is going to be white. Ṣé yẹn la need? Why tó lè sacrifice ara ẹ fún àwọn èèyàn ẹ? Gbogbo nǹkan táwọn governors Nàìjíríà ń ṣe, ministers, àwọn commissioner, àwọn senators tó ń ṣe, wọn ò lè ṣe l'Amẹ́ríkà. Ọmọ ọdún 12 ló máa bọ́ síwájú wọn, ló máa dábọ̀ tó máa
Á fún wọn lọ́pàá, wọ́n á rọ fún wọn látẹ̀yìn.
bọ̀. Ìlú tiwa táwa ti wá kò rí bẹ́ẹ̀. Ẹ̀yin máa ní bílíọ̀nù sínú ilé.
Bari ṣókì bá mi.
Èyí tó wà lẹ́gbẹ̀ẹ́ ilé yín ò ní $1 lọ́wọ́. Ebi ń pa wọ́n. Gbogbo bí tí ò bá ti sí fẹ́, sorry to say, wọ́n kàn ń gbàdúrà Nàìjíríà, kírun, pàtẹ́wọ́, ṣe gbogbo ẹ̀, nǹkan kan ò lè dàgbà ń bẹ̀.
Ẹni.
Sorry to say, èṣù ló ń gbé Nàìjíríà.
Ẹni.
Ibi tẹ́ tó bá ní ìlú tẹ́ṣù wà tó ń gbé, Nàìjíríà ni.
Bàbá bàrí. Ẹni.
Èṣù dẹ̀ kì í ṣe nǹkan burúkú.
Ah.
Fúnra wọn náà ló ń tọ́. Oríta ló ń gbé, ó jókòó ara ẹ̀ jẹ́jẹ́ síbi tó wà ní. Àwọn èèyàn wa ló lọ ń tọ̀. Kí ló fẹ́ mú mi pé òkè Mr Kazeem o, àjọ ń ṣe business kan náà, kó má rí ṣe kí n gbẹ̀yìn àbúrú kí n bá tiẹ̀ jẹ́.
Ìkànnì wọn. Bàbá mi Bari ṣókì ẹ, ọkọ dára, ìkan lára àwọn ọkọ dára nìyẹn. Bàbá Bari ṣókì, ó yá, mo kí yín lónìí ò bá mi Bari ṣókì, ó yá, ẹ gbà síbẹ̀, ẹ jẹ́ àsọ̀rọ̀ o. Mo kíwákíwá, mo kíwákíwá ò, gbogbo ibikíbi tẹ́ bá wà tẹ́tí ń gbọ́ mi àbí tẹ́tí ń wò mí. Orúkọ tèmi ò yí padà rárá, Yeye Dára kówé kó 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 ó ní mò ń jẹ́. Àwọn nǹkan kan wà níbí tí mo fẹ́ fi hàn wá lọ́lọ́kan òjọ̀kan. Inú mi dùn, ayọ̀ mi kún wípé ibà, sorry, Ààrẹ Ọ̀nà Kakanfò Ganiyu Ige Adams, wọ́n ti dá wa lóhùn, wọ́n ti reply wa, lọ́ọ̀yà wọ́n ti reply wa. Lára àwọn nǹkan tí wọ́n dẹ̀ sọ tá a rí ní online, torí mo try láti open kinní yẹn, kò fẹ́ open mi ní time, enough time. So àwọn point tí ẹ mú jáde ń bẹ̀ lélẹ̀ ẹni ibà ẹni, "But for their sinister motives, it was Igboho that bugged my telephone, published and made it public." Igboho bug into your private, your phone láti mú kíni wọ́n publish, ó mú nǹkan nù fóònù yẹn, wá publish ẹ̀ síta. Lákọ̀ọ́kọ́, ààrẹ, ó dẹ̀ pé ẹ mọ̀ pé ẹ̀ ń contradict ara yín. Àwọn wo lẹ́rù pé ẹ̀ ń bá ṣe àwọn tó rí wọn pé àbí tí ò pé? Mo fẹ́ help yín díẹ̀ ni. Ẹni Ìgbòho bugged into your private láti mú voice note yẹn, ó wá publicize ẹ̀ síta. Bọ̀ ṣebí lọ́ọ̀yà yín sọ pé wọ́n record yẹn ni. Àwọn spokesperson yín tó dẹ̀ bọ́ síta, àwọn náà dẹ̀ jẹ́wọ́ wípé ṣe ni wọ́n record yín. Wọ́n dẹ̀ confirm, Mr. Dauda confirm wípé ó confirmed wípé gbogbo tẹ́ sọ́nu voice note yẹn, òtítọ́ ni. Gbogbo kinní yẹn ti wà lọ́dọ̀ lọ́ọ̀yà o. Àbóhùn tí wọn náà wọ́n tún record, wọ́n tún dọ̀tí ẹ̀ ọ́n doctor ohun Dauda ni. Ó ní gbogbo nǹkan tẹ́ sọ ń bẹ̀, complete 100% sure ni, òótọ́ lẹ sọ pọ́nbélé, ẹ̀yin lẹ dẹ̀ sọ. Ìyẹn ti wà náà lọ́dọ̀ lọ́ọ̀yà o. Báwo ni iye ṣe tó wá sọ wípé Ìgbòho ó bugged into your private, ó wá mú voice note? Ṣẹ́yìn lẹ record ara yín? Ṣé voice note yẹn wà lórí fóònù tìyẹn ni? Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn tí ò yé yé, tí ọ̀rọ̀ yé, ẹ̀yin tẹ́ tún ní mímọ̀ jù mí lọ, ẹ help mi lábẹ́ comment section, ẹ ṣàánú ayé mi.
Ẹ jọ, ṣebí a gbọ́ wípé wọ́n ní wọ́n pè èèyàn kan ní èèyàn yẹn, òun ló record wọn. Ok, ṣé ìgbà tẹ́ni yẹn record wọn yẹn, ó wá ju voice yẹn sínú voice sínú fóònù ààrẹ Gani Adams? Ìgbòho wá lọ sí, ó wá bug the private yín bẹ́ẹ̀ ṣe sọ́ńbì, ó wá lọ wá phone number yẹn, ó wá lọ wá phone number tó send ẹ̀ sínú fóònù yín, ó wá lọ wá gbogbo messages tó wà ńbẹ̀ yẹn ló wá mú jáde. Èyà, ṣe bẹ́ẹ̀ sọ wípé ẹ pèèyàn, ẹni yẹn record yín, èèyàn tó ó dẹ̀ tí wọ́n fi bò wọ́n ti sọ aṣàjẹmàṣẹ́ ni wọ́n, torí wọ́n tó gbangba sùn lọ́yẹ́. Bàmí Ọ̀túnba, èèyàn yìí, respect bàmí. Báwo ló ṣe tó wá jẹ́ Ìgbòho ló lọ mú conversation yìí? Ṣe bẹ́ẹ̀ náà record yín? Èèyàn ṣé yín mọ̀gbà tí wọ́n ń record yín? Mo kàn ní ìṣàlàyé ni. Ẹ̀yin èèyàn, àbíkílẹ̀ ní mo sọ? Mi ìmọ̀ bóyá mo make sense, ẹ ṣàánú. Ìgbà tó ń record yín yẹn, ṣé ẹni yẹn sọ fún yín? Ẹ̀yin lẹ sọ pé ń record yín. Ṣé ẹni yẹn àjọmọ̀ ẹ̀yin àti ẹni láti kẹ́ record nǹkan tí ẹ̀ ń sọ, torí ó dá yín lójú jàdá lọ gẹ́gẹ́ bí Mr. Dauda ṣe sọ? Tí ò bá wá jẹ́ bẹ́ẹ̀, ẹ wà wí ẹ̀, ẹ ti jẹ́ ká mọ̀ tẹ́lẹ̀ pé ẹ wà wí ẹ̀ ìpọ́n record yín, ẹ dẹ̀ lẹ́ ẹni tó record yín unknowingly to you ipe ó máa jẹ́jọ́. Báwo ni ẹ ṣe wọ́n ṣe wá rí voice note yẹn lórí fóònù títí yín? Mo kàn ní fi kí n help yín ni o, ẹ ní case. In another breath, they alleged that I requested the sum of 20 billion from organizers of the Yoruba Security Conference. Ìyẹn kọ́ ni problem tèmi. Ìyẹn tí tó bá ń gbọ́, ó ti lọ, ó ti lọ, ó ti lọ, ó ti lọ, ó ti lọ fàá. Ẹ tún wá sọ wípé to discerning minds, it is obvious that Igboho unlawful invaded my privacy, bugged a private conversation and inappropriately used the same on several social media platforms. Recall that before now, precisely in early March, the same people had bombarded the media space about my heritage. Ààrẹ, nǹkan kan tí ẹ mọ̀ ni wípé ẹni they followed up this dastardly act by invading and intruding on my privacy. Oh. Ṣé rí, ẹ kàn rò wípé bóyá àwọn èèyàn ń gbógun tì yín ni, àbí wọ́n fẹ́ mú yín wálé, àbọ̀n bá yín lórúkọ jẹ́? Wàláì, ẹ̀yin gan lẹ̀ ń gbógun tira yín. Oyè tẹ́ jẹ́ àtẹ̀yìn in person kò work, kò wọnú ara wọn. Oyè dúró báyìí, ẹ̀yin dúró báyìí. Ibi tẹ́ ti máa mọ̀ wípé oyè tẹ́ jẹ́ òun ló ń kó bá yín, ó yẹ kó fún yín ní iyì àti ẹ̀yẹ bọ̀, nǹkan míì ló ń fún yín ni. Òun ni wípé ẹ wo gbogbo ilẹ̀ Yorùbá ní àsìkò tá a wà yìí, ah, lucrative business fún àwọn kábíyèsí wa. Kábíyèsí o, gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, mo tọrọ àforíjì, òtítọ́ ọ̀rọ̀ ni òní ká má sọ òun o, ẹ má bínú o. One of the lucrative business fún àwọn kábíyèsí ilẹ̀ Yorùbá ni ká máa ta oyè, ká máa fi yàn joyè, torí kò sí kékeré oyè tí wọ́n fún yàn, mílà á wọlé ṣá ni, mítà ni. Àgàgà wa tá wà l'abroad, àwa ni kinní yẹn mú, kì í ṣe bí somebody like me o. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn sisters mi àtọkọ wọn tí wọ́n ṣiṣẹ́ bójú ojú mi nínú òtútù burúkú, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, wọ́n á kó gbogbo owó yẹn jọ. Àìmọye family wọn nìyà ń jẹ, àìmọye ọ̀tán lè help. Wọ́n á wá kó, wọ́n á lọ ṣe borehole. Àwọn nǹkan tó máa ń ṣe tó fi máa gboyè lélẹ̀, wàá lọ ṣe borehole, wàá pín, o lè pín slippers, o lè pín grind machine, kò wàá ṣàwá nǹkan kan pín ṣá, wàá ṣe borehole sílùú, àbí ṣàṣe kankan bó jẹ́ kànga lásán náà kó kàn gbé, wàá dẹ̀ kábíyèsí á dẹ̀ wàá gba mílà títí wọn, wọ́n á dẹ̀ jáwé oyè lé ẹ lórí. Yèyé mẹ̀ṣọ́ sùn lọ lórí social media, pangolo ni mẹ́ta tọrọ. Yèyé sùn lọ, Ọ̀túnba sùn. Ẹ̀rí wa, ṣé ẹ gbọ́ ká drag anybody wọn? Because honorary oyè ayé lásán ni, oyè fàájì náà jẹ. Ṣùgbọ́n oyè Ààrẹ Ọ̀nà Kakanfò kì í ṣe oyè fàájì. Ẹ̀yin lẹ́rù pé fẹ́ yí mọ́ wa lọ́wọ́, ẹ̀ lè yí mọ́ wa lọ́wọ́. Òun làwa náà ṣe sọ fún yín pé kò lè work nínú kẹ́ gbé oyè lẹ̀ àbí kẹ́ do the needful. Oyè Ààrẹ Ọ̀nà Kakanfò is not an honorary. Ẹ kàn máa ń sọ tẹ́lẹ̀ yìí pé modern Ààrẹ Ọ̀nà Kakanfò, kò sí nǹkan tó ń jẹ́ modern Ààrẹ Ọ̀nà Kakanfò. Ààrẹ Ọ̀nà Kakanfò is Ààrẹ Ọ̀nà Kakanfò, àbí kẹ́ ẹ má jẹ́ oyè yẹn. Èèyàn tó bá jẹ́, ó ní ipa pàtàkì pàtàkì kan tí wọ́n máa ń kó fún ilẹ̀ Yorùbá ní àsìkò kan tí nǹkan bá fẹ́ ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá. Nǹkan yẹn ti ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, so ẹni tó bá jẹ oyè Ààrẹ Ọ̀nà Kakanfò, àsìkò tó ní láti proof ara ẹ̀ lélẹ̀. Ìdí tá a ṣe ń wọ̀ yín nìyẹn. A sì gbógun tì yín, oyè yẹn ló ń gbógun tì yín. Àbí kí lẹ ní mo sọ? Àbálàyé mi yìí ò kúná tó. Oyè yẹn ní àhẹ́ẹ̀tì yín, kò sẹ́ni èètì yín. Oyè yẹn ní Bóyá kẹ́ lọ gbóyè jùnù, kẹ́ dọ̀ra gbóyè sílẹ̀, kẹ́ ní kán fún yín lóyè, bóyá ọ̀túnba ọ̀lẹ̀ ti jọ̀túnba, kẹ́ máa lo àwọn oyè tẹ́ ti jẹ tẹ́lẹ̀, àbí ẹ kàn lọ bá kábíyèsí tó bá wà ní side tiyín, ẹni kan create oyè fún yín as usual. Bọ́ba jẹun, bọ́ba sùn, bọ́ba jí, bọ́ba jíròrò, bọ́ba wọṣọ, bọ́ba kiss, bọ́ba dẹ́fìlà, bọ́ba lọ, bọ́ba ọba ṣáà ti wà ń bẹ̀. Nǹkan tó bá mú ọba ilẹ̀ Yorùbá tó lọ gbé El-Rufai wá láti North, tán ní gbọ́ba níyì of Ìjẹ̀bú land, Àwùjalẹ̀. Ẹ bá mi béèrè lọ́wọ́ El-Rufai àti bàbá mi Àwùjalẹ̀, kábíyèsí sà, iṣẹ́ wo ni El-Rufai ṣe fún yín tó gbé ọ̀nà wo ló gbé yín ló fi gbà tó fi gbé yín níyì? Irú àwọn oyè bẹ́ẹ̀ yẹn, ẹ̀ lè rí wọn ká wọ́ọ̀dì wọn, ṣùgbọ́n Ààrẹ Ọ̀nà Kakanfò á máa tẹ̀ pa síbẹ̀ náà. Ibẹ̀ yẹn nìkan kọ́ ni mò ń lọ. Lọ́ọ̀yà Jẹ́ngbèsì, àwọn náà ti reply, wọ́n tún wá reply lọ́ọ̀yà Sanusi. Lára àwọn lọ́ọ̀yà Ìgbòho náà ti kọ́kọ́ kọ first letter. Lọ́ọ̀yà Jẹ́ngbèsì náà, wọ́n ti wá reply yín. Ẹ̀yin náà tí lọ́ọ̀yà tí yín ti wá reply lọ́ọ̀yà Jẹ́ngbèsì, kí wá ka lẹ́tà tiyín tẹ́ fi reply lọ́ọ̀yà Jẹ́ngbèsì. Òun lẹ́kọ̀ọ́ síbi Tuesday 26 March, ìyẹn àná. Law Corridor, 24B Gasinge Eyadema Street, Asokoro, Abuja. Attention, Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì. Lọ́ọ̀yà Gani Adams òun ló reply lọ́ọ̀yà Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì. Èkìtì ní lọ́ọ̀yà Pẹ̀lúmi asán lórí àwa. Alright, brother mi yẹn ò wà òkè, ẹ ti tọ́ róró nírú, kò wà alright wà láì, ẹ ti tọ́ róró nírú. Èkìtì la wá o. Bẹ́ẹ̀ bá ṣe ń mú wa la máa máa nà mọ́ yín lọ́wọ́. Nǹkan tá a like lélẹ̀ tá a mọ̀ jẹ lẹ́gbẹ́ wà o. Nǹkan tí lọ́ọ̀yà Gani kọ sí lọ́ọ̀yà Jẹ́ngbèsì fún lẹ́tà àwọn tó ń reply wọn lélẹ̀, wọ́n ní re demand for retraction of alleged defamatory remarks against Chief Sunday Igboho. Ìgbà tí lọ́ọ̀yà Pẹ̀lúmi kọ lẹ́tà, wọ́n ní pé kí ààrẹ Gani kó retract àwọn allegation tó sọ nínú voice note yẹn. Ṣùgbọ́n ààrẹ Gani sọ wípé voice tán rí inú bẹ̀ yẹn wípé kò ń ṣe ohun wọn, wọ́n ní wọ́n lọ doctor dẹ̀ ní. Ṣùgbọ́n tó bá kó gbogbo ọ̀pọ̀lọpọ̀ fídíò yín jáde, ẹ ti gbàgbé pé technology ti mess up many things fún yín. Bó bá kí kàráǹgídá, à gbé voice yẹn jáde síta, à gbé WhatsApp abroad, à wá ṣe nǹkan tó yẹ ká ṣe lé lórí láti fún proof. Kò sí iye tá à níná lórí case. Ẹ lè lọ, ẹ lè jẹ. Ẹ rò pé tóbi ju gbogbo ilẹ̀ Yorùbá á ti jọ wà lẹ́nu ẹ̀, àbí kò yé yín bẹ́yẹn? Ẹ ní ẹ̀yin o, ẹ̀yin ò mọ ohun yẹn o, ẹ̀ wọ́n record yín ní o, ó tún yẹ ní wọ́n doctor ẹ̀ ní o, ó tún yẹ wọ́n níṣe náà parọ́. Ẹ ṣáà kọ gbogbo ẹ̀, kò sí wàhálà. Let's continue. Ó ní, "We are solicitors to Iba Abiodun Ige Gani Adams, the 15 Ààrẹ Ọ̀nà Kakanfò." Ẹ wo, ẹ gbé story lẹ̀. "Our client has forwarded to us your letter dated 25 March 2024 on the above with instructions to respond thereto. Firstly, our client denies the content and inferences drawn by you in your letter under reference regarding the alleged audio clip you attributed to our client." Nǹkan tó ń sọ ń sìn tí lọ́ọ̀yà ààrẹ Gani Adams ń sọ ń bí ni wípé nǹkan voice note tó jáde yẹn o, ààrẹ Gani Adams ti deny content tó wà ń bẹ̀ o, àwọn kọ́ làwọn sọ̀rọ̀ ń bẹ̀, ohun wọn kọ́ nìyẹn. As stated in your letters, the content of the alleged video clip, which is concocted, distorted, òyìnbó yìí náà ni, and disjointed part of a private conversation between our client and another person in 2021. Ẹ contradict ara yín gan nínú ilé tí mo kà jáde nísìnyí. Ẹni ẹ mọ̀ kankan pa ẹ ní Ìgbòho ló bugged into your privacy, tó wọ inú fóònù yín, tó mú voice yẹn jáde. Ṣé ẹ̀yin ní voice yẹn dání tẹ́lẹ̀ ni? Nísìnyí báyìí sìn, ẹ tún wá tẹ̀síwájú níbí yìí wípé Chief Sunday Igboho unlawfully invaded the privacy of our clients. No, ibẹ̀ yẹn kọ́ ni mo tẹ̀sí kọ́kọ́ fẹ́ lọ. Ẹ wá sọ níbí yìí sí pé conversation between our client and another person in 20 ò ní lọ sẹ́ẹ̀.
The content of the alleged video clip, which is concocted, distorted, and disjointed part of a private conversation between our client and another person. Níbí lọ́ọ̀yà yín sọ wípé voice note tó jáde yìí, ó wáyé láàárín ààrẹ Gani Adams àti èèyàn tó record wọn, àbí kò yé yín, ní 2021, ibi tí Ìgbòho ti wá bọ́ọ̀dì fóònù yín, private yín, tó ti lọ mú voice yẹn jáde. Ṣé ijó tí ẹ̀yin àti ẹni yẹn tó record yín yẹn tí ẹ̀ ń sọ̀rọ̀ lórí fóònù, ṣé Sunday Adéyẹmọ Ìgbòho wà ń bẹ̀? Ṣó wà involved? Bóyá àá sọ pé bí ó record àbí ṣé tó bá wà ń bẹ̀, ṣé ẹ̀yin ààrẹ Gani Adams àti ẹni tó record yín àti Chief Ìgbòho, ṣé ẹ jọ wà lórí conference call ni? Ẹ dẹ̀ jọ agree wípé record mi, tó bá ti record mi tán, kó o ju voice yẹn sí mi, tó fi jẹ́ wípé voice yẹn wà lórí fóònù yín, tí Ìgbòho fi wá ní oore ọ̀fẹ́ láti lọ mú ní orí fóònù yín upon all messages tó wà ń bẹ̀? Mo kàn ń béèrè ni o, question mark. Ẹ̀yin èèyàn mi, bí mo ṣe ń sọ yìí, ẹ̀yin tẹ́ mọ̀ jù mí lọ, ẹ máa bá mi fi comment tì yín, ẹ máa bá mi fi gbàǹdì àwọn nǹkan tí mò ń béèrè tí ò bá right, tó bá yẹ kí n béèrè tí mi rántí, ẹ bá mi kọ síbẹ̀. Ẹ ṣé. Ẹ tún continue bí was published and widely circulated by your client and not our client. Wọ́n tún lọ́ọ̀yà Gani Adams tó wá sọ wípé Ìgbòho ló record tó mú jáde, tó wá tó wọ́n ní Ìgbòho ló wá mú voice note yẹn tó wá pín káàkiri orí social media and all over the world. Your client unlawfully invaded the privacy of our client. Nǹkan tí wọ́n sọ ń sìn ni wípé your client yẹn, wọ́n refer sí Ìgbòho pé unlawfully ó invade the privacy ààrẹ Gani Adams, bug the private conversation. Wọ́n ló bug the private conversation between our client and another person. Okay, wọ́n ní unlawfully, yeah, Ìgbòho ó bugged into the private conversation tó ṣẹlẹ̀ láàárín Gani Adams àti èèyàn tó record wọn. Ní ọ̀nà wo nìyẹn? A ò mọ̀. Ṣé ọjọ́ yẹn wọ́n wà ń bẹ, invite wọn ni? Ṣé wọ́n wà wí ẹ̀ 2021? This is 2023. Ibo báwo ló ṣe wá kan Ìgbòho ní ìgbà tẹ́jọ́ ń sọ̀rọ̀ yẹn? Àmọ́ okay. And appropriately use the same on several social media platforms. There are other corroborative pieces of evidence confirming that your client indeed tapped the private conversation of our client and inappropriately and improperly, excuse me, ẹ má bínú, kíní yẹn kéré gan ni, and improperly manipulated the same against our client on several social media. Nǹkan kan náà lẹ ṣì ń repeat gbogbo bíi pé Ìgbòho ó bugged into your private life, your privacy, ó wá mú voice yẹn, ohùn yẹn. Nǹkan tí àwa ò mọ̀ ni wípé ṣé ẹ̀yin ní voice yẹn lórí fóònù yín? Ṣé èèyàn tó record yẹn, you were aware, ẹ jọ agree pé kó record yín, tó bá ti wá sọ̀rọ̀ tó kò jù fún yín lẹ ṣe kí then? Tó bá rí bẹ́ẹ̀, kí ló dé tẹ́ ṣe ṣe bẹ́ẹ̀? Then kí ló dé tẹ́ keep ẹ̀ láti ìgbà yẹn títí dìsín? Because ẹ ti jẹ́ kọ́kọ́ yé wa wípé ẹ ò mọ̀ kankan pa ẹ̀. Nínú lẹ́tà yín náà ni ẹ ti sọ pé ẹ ò mọ̀ kankan pa ẹ̀, wọ́n record yín ni, wọ́n ṣe kinní kan. Okay. Furthermore, it's obvious from the alleged defamatory remarks that our client mentioned that it was a rumored and confirmed information that he found difficult to believe. Okay. Kò sí wàhálà, ẹ lọ sọ yẹn ní court. And could not be shared publicly. Thus, there is no element of malice on the part of our clients pertaining to the alleged statement attributed to him in the said video clip. Okay. This stance is supported by recent publication on the matter in The Nation, The Sun, Nigeria Tribune, and other online media by a group known as Yoruba Alliance Forum on Saturday, 23rd March 2024. Àwa ò mọ Yorùbá Alliance Forum tí ẹ̀ ń sọ. We are not aware o. On the contrary, however, it is your client that has been maliciously publishing defamatory words against our client on numerous occasions and in various media. This includes calling our client ẹlẹ́wọ̀n, òyìnbó náà fi kọ́, in a press release issued by your client.
And castigating our clients and Oyo chief, among others. It is, however, interesting that your client openly admitted that he was involved in the settlement of Ife Modakeke War. That one is very popular. Nǹkan tẹ́yìn sọ ń bí, kò sí èèyàn tí ò gbọ́ sórí yẹn. Nǹkan tí wọ́n jà tẹ́ everybody rí ni. Ó bá wá fẹ́ mú ọ̀rọ̀ ogun Modákẹ́kẹ́ wá, àwọn ọmọ Ifẹ̀ tó bá fún yín ní support, ẹ jọ pàdé àpòpọ̀ dáadáa kẹ́ ẹ wú jáde. Àwa mọ̀ wípé wọ́n sọ pé àwọn ọmọ Ifẹ̀ kan ṣì wà tẹ́ ṣì kan oró Ìgbòho sínú. Àsìkò tá a máa mójú yín gangan gangan lélẹ̀. Tẹ́ ẹ bá fẹ́ jà àti Modákẹ́kẹ́, tẹ́ ẹ fẹ́ bá Ìgbòho jà lórí ọ̀rọ̀ ìjà Ifẹ̀ àti Modákẹ́kẹ́, ẹ má sá sẹ́yìn Gani, ẹ jẹ́ bọ́ síta torí èlé tó wà lẹ̀ àbàwọ́n tá tán délẹ̀ o filẹ̀ gbà bẹ́ẹ̀, a máa tá tán délẹ̀. Consequently, our client may be constrained to take legal action to claim considerable damages against your clients for defamation based on the foregoing statement made by your client against our client or rely on the same as justification for any alleged defamation by your client. In the circumstances, our client denying any liability to your client for any alleged defamatory publication of any concerning your client. Unfortunately, you arrogated to yourself the license to call our client unprintable names in your letter in your undesirable voyage to rubbish his integrity of our client and the dignity of the office he occupies. We therefore urge you to advise your client to withdraw his ill-conceived and unfounded claim against our client accordingly. Thanks, yours faithfully, Olúwọlé Kẹ́hìndé. Kò sí wàhálà, ẹ jẹ́ a jọ pàdé ní kóòtù. A máa pàdé, àwọn bá wa sort ẹ̀, kò lẹ́jọ́ mọ́, kò sí ẹjọ́ kankan mọ́. Gbogbo ilé ìtẹ́kọ síbí, àlàyé tó borí mẹ̀jẹ̀ òun ni mo ti ṣe. Ẹ̀yin tẹ́ mọ̀ jù mí lọ, ẹ bá mi fi sí abẹ́ comment section. Wọ́n ní Ìgbòho barged into his privacy, ìyẹn Gani Adams privacy, láti mú voice note jáde. Ẹ jọ̀ọ́, voice note wọ́n ti record in 2021. Ṣé Ìgbòho wà ń bẹ̀ nígbà tó ń record? Ṣé involved ẹ̀? Ṣó wà where? Ṣé ẹ̀yin nígbà tẹ́ ní ó wọnú privacy yín sìn tó lọ mú voice note yẹn jáde tó ń circulate ẹ̀ káàkiri orí social media, ṣé ẹ̀yin ní voice note yẹn lórí fóònù yín ni? At least, ṣé ẹ ní voice yẹn? Definitely that ẹ ti jẹ́ ká mọ̀ wípé voice yẹn ẹ̀yin náà ní dání. Ó fi dá wa lójú wípé gbogbo ohun tẹ́ ẹ sọ ń bẹ̀ yẹn, ẹ fọwọ́ sọ̀yà 100% ni. You are aware, you know what you are saying and you are very okay with it. Ṣùgbọ́n ohun tí àwa ń béèrè ń sìn ni wípé báwo ni Ìgbòho ṣe barged into your privacy? Báwo ló ṣe mọjọ́ tẹ record, ẹ̀yin àtẹni tẹ record, nǹkan tó ti record láti 2021? 2021, mo rántí wípé láti 2021 wọ́n ń lé Ìgbòho kiri, Nigeria government ń lé ẹ̀mí Ìgbòho kiri, ọmọ ọlọ́mọ ń sá àsálà káàkiri, ọkàn ẹ̀ ò balẹ̀ fòró. Ṣóun ló máa rí àyè anybody? Ẹ ti sọ pé ṣe náà record yín. Tẹ́ wọ́n bá record ẹ náà record yín ọ̀nà ilé ẹ wá ní kí ipe kí Ìgbòho kó wá retrace gbogbo irọ́ tó pa nínú kíni. Ṣé ohun Ìgbòho la gbọ́n bẹ́ẹ̀ ni àbí ohun yín? Ẹ tá bá dé court, gbogbo àwọn fídíò yín káàkiri káàkiri tó wà lórí social media, wọ́n á dẹ̀ kó síta, wọ́n á máa play ẹ̀, wọ́n á dẹ̀ fi compare ohun tó wà nínú voice yẹn, bóyá ohun yín ni ọ̀ ohun yín kọ́. Ó bá di kàráǹgídá, àgbẹ̀ wá abroad, wọ́n á wá gbé ìgbésẹ̀ tó yẹ kán gbélé lórí láti jẹ́ kí wọ́n mọ̀ wípé ohun yín ni. Ayé àtọ̀run sí ìmọ̀. So nǹkan tí mo kàn fẹ́ kẹ́ mọ̀ ni wípé ṣe rí àgbà tí ò kẹtọ sọ̀rọ̀ akẹtọ sáré. Ṣe rí nǹkan kékeré, wọ́n ní kí ló fa wàhálà láàárín tó mú ẹ̀mí late Abíọ́lá lọ? Ordinary sorry. Wọ́n ní pé kó kàn ṣe sorry lásán, wọ́n láwọn ò ní lè ṣe sorry, ẹ̀mí wọn lọ sí i. Ṣe rí nǹkan kékeré, Gani Adams, tí ẹ̀ ń fà lẹ́sẹ̀ àtàwọn àti lọ́ọ̀yà yín àti gbogbo àwọn tó rọ̀gbà yí yín ká, ẹ ò tí ayò tẹ́ ẹ fẹ́ tà yẹ ẹ lè jẹ ẹ mọ bí case ṣe ń lọ. 100% kìíní ti mú yín lọ́wọ́, ohun yín ló wà ń bẹ̀ undiluted. Èèyàn tó ẹ̀dẹ̀jọ́ ń sọ̀rọ̀, ohun wọn náà hàn yékéyéké, àwọn ò dẹ̀ deny ẹ̀. Bẹ́yìn ṣe wá ń deny ní òye wa.
Ṣé ti rí pé ẹ̀rí nǹkan kan deny, ẹ̀rí nǹkan kan deny? Kò sí nǹkan tó kan Ìgbòho nínú privacy yẹn. As a matter of fact, orí social media láti gbọ́ ni mo ti rí voice note tó ti jù sí mi. So ibo lẹ ti rí pé Ìgbòho ló ń pín gbogbo voice note kiri? Ibo lẹ ti rí pé òun ló ń pín kiri? Ìgbòho ò pín voice note kankan káàkiri. Wọ́n jù sí mi ní material ni media máa ń pè é, blogger o, speaker o, lórí social media, material ní everybody wa máa ń wá kiri. Ìdí nìyẹn tó ṣe wà circulated. Everybody tó yóò dẹ̀ jẹ́ speaker, tó dẹ̀ jẹ́ media, tó bọ́ sí lọ́wọ́, ó ti dandan, material ni. Iṣẹ́ dé ọmọ aláṣẹ jẹ nìyẹn, òwò dé ọmọ aláṣẹ là. Àbí kò yé yín? A máa ta àjọ máa ta tán délẹ̀ ni. Mo kàn ní kí wá ṣàlàyé fún yín ni o, ààrẹ, wípé gbogbo nǹkan tẹ́ kọ síbi iṣẹ́ ẹ̀rọ ipò lórí ó nídìí ṣá. Kò sí nǹkan tó bọ́ síta ńbẹ̀ tó wà òkè. Àti pé kẹ́ bọ́ síta, kẹ́ gbé ẹ̀wù ìgbéraga yín àti fìlà ìgbéraga àti ọ̀pá ìgbéraga tẹ́ ń gbé dání àti bàtà ìgbéraga tẹ́ ẹ wọ̀ sẹ́sẹ̀, kẹ́ ẹ bọ́ gbogbo ẹ̀jù sílẹ̀, kẹ́ ẹ fèsì láìfù yín. Ilẹ̀ Yorùbá àná lẹ ṣe fi ń wo tèmi, àbí? Àwa máa proof fún yín pé this is new face of Yorùbá land. Kò sẹ́ni tó kọjá àyè kankan. Bẹ́ẹ̀ la sọ fún yín. Èyí tí gbogbo ọmọ Yorùbá ń demand, it is not about Ìgbòho nìkan. Gbogbo ọmọ Yorùbá ń demand pé you come out yourself, apologized lórí voice note yẹn, kẹ̀dẹ̀ kó jẹ́ bọ̀. Ẹ fẹ́ sọ fún gbogbo ọmọ Yorùbá wípé wọn ò tó èèrà níwájú yín. Kò sí wàhálà, ṣùgbọ́n mo kàn mọ̀ wípé Ààrẹ Gani Adams, bó o bá gbóúnjẹ fún gbogbo ọmọ Yorùbá, kò lè débì kankan, kò lè yó wa. Ṣùgbọ́n tí gbogbo ọmọ Yorùbá bá dé oúnjẹ fún ẹ, ṣé ìwọ nìkan lè dájẹ́? Òun lọ̀rọ̀ tó wà nílẹ̀. Ó yá, kò sí wàhálà, á pàdé ní court. Ẹ̀yin tèmi, kí lẹ ní mo sọ? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, bí fídíò yìí bá dọ́dọ̀ yín, ẹ bá mi share sí gbogbo àwọn tó yẹ kẹ́ share sí kí wọ́n mọ the latest one tó ń ṣẹlẹ̀ nísìn. Má gbàgbé láti drop comment ẹ̀ sábẹ́ fídíò yìí. Ṣé o ti bá mi subscribe? Ó yá, bá mi subscribe now. Ire o.